Ẹ máa gbiná sọ. Ìwé mímọ́ kọ wípé iná síwájú Olúwa ojú àwọn ọ̀tá rẹ̀. Mo sọ iná Ọlọ́run kalẹ̀ síwájú gbogbo agbára tí kìí ṣe tọlọ́run lórí transformer yìí pé ẹ máa gbiná sọnù. Bíbélì sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ní orúkọ Jésù ní kí gbogbo eékún kó tẹríba. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ní orúkọ tó ju gbogbo orúkọ lọ mo pè. Kọ́ wípé a fún wa ní orúkọ yìí tó ju gbogbo orúkọ lọ. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀yin iṣẹ́ òkùnkùn, Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀, oṣó àti àjẹ́, agbára tí ń dààmú transformer yìí, ó yẹ